Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lọ́jọ́ kan, màá di gómìnà ìlú Ọ̀yọ́ State.
Ẹ má làágùn jìnnà, Kí la rí gbọ́, àtàtò iyọ̀ dùn.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́?
Ọ̀rẹ́ wa, what's happening in fún àwọn tó wà?
Sorry, I don't know you.
You can't know me. When I'm with the mic, I am the king. When you're not with the mic, you are the fun. Bàbá ní ìgbà wo lọ yín sá?
Chairman, I don't know you. I live my life in Belgium.
Ojoojúmọ́ mo rí kíní ní Instagram kò news ní sà. Ní gbowó bí.
I live all my life in Belgium.
Ọba àlọ́ gbogbo gbèsè ayé rẹ lọ́yọ̀ọ́ àní gbowó bí sẹ́. Ìgbà tó wà kò ní lẹ́kọ̀ọ́. Kí ló ti sọ kọ́kọ́ pè mí? Wèrè ní kí n mọ láti bá bá wèrè ní bẹ́ẹ̀. Èmi ní òbí.
Tó bá fẹ́ ṣe bí Jigan ṣe ń ṣe, o gbọ́dọ̀ jẹ́ kẹ́sẹ̀ máa dùn ẹ́, ẹsẹ̀ gbọ́dọ̀ dùn ẹ́ tó bá fẹ́ tẹ̀lé mi. But at the same time, ẹ gbọ́dọ̀ wà prayerful. Nǹkan tó bá dẹ̀ ń ṣe, o gbọ́dọ̀ tẹra mọ́, tẹra mọ́, tẹra mọ́, because kò sí nǹkan tó easy láyé yìí. It's always very hard to come up, it's always very hard. So àdúrà mi fún yín ni pé stay focused, be humble, you shall get there. Jigan máa bá ọ jàre, ẹ máa wo Kí la rí gbọ́, kò ní bàjẹ́.
Rẹ̀ dàbí lómi tí ó jiná ìdílé tó lóko yìí. Ó ti kọ́yà jẹ́nu èyí. Sọ ọmọ èjì mi, sọ ọmọ èjì mi tó tẹnu mọ́nà tí wọ́n fi bẹ́ẹ̀ náà tiẹ̀ ta. Kò sí sẹ́ni tọ́lọ́run ò lè ṣe fún kéèyàn kọ́ mọ́ wò pé ṣe bí mo kí bí yín kásàlá ò ṣe bẹ́ẹ̀ mi lẹ́mc gólì ẹ kíní kan ṣẹlẹ̀. Irọ́ ni o. Kéèyàn mọ́ ju báyìí lọ, ibùn kéèyàn mọ́ lè pé bóyá báyìí kan tún ní kíní. Kò sí tọ́lọ́run ò lè ṣe o. Ẹ understand? Nígbà tí èyí ṣe bí ilé yóò fi sọ̀rọ̀ tó ti jẹ́ pé ibi ni ẹ bá ń pàdé ọmú Jigan. Kò kàn mí. Sọ ọmọ èjì mi ẹyọ kẹ́ lọ ń tẹnu mọ́ ògbó lọ́wọ́ Davido. Sọ ọmọ èjì mi ò ń gbowó lọ́wọ́ ọba. Èmi wá wà bí mo ti rojọ́ bíi 3,000. Ọwá ló ní fún mi lówó òbí ọ̀rẹ́ ìkẹsẹ̀ kan yó. Ó tí mẹ́jọ ọba pàdé bí ìbá kẹ́. Kò sí kí o lè ṣẹlẹ̀. I'm sorry o, everybody tí ọ̀gbọ́n Yorùbá ẹ sáà mọ read my lips. Read my lips. Jigan ńgbà ta ìmọ̀ra ńgbà yẹn. Thank God, I think I'm one of the people tó tún lè sọ ìtàn Jigan ńgbà yẹn. Ṣé ẹ rí nígbà yẹn sà? Ìtàn yẹn mo fẹ́ sọ. Jigan ọmọ tálíkà o. Kò sí nǹkan kan lọ́rẹ̀ débi pé àwọn network tí ń lò gan wọ́n dá mọ̀. Bẹ́ẹ̀ bá pe Jigan, ẹni tí wọ́n mọ̀ sọ pé the number you are calling cannot be reached. Mo ní à! Ẹjọ́ rẹ̀ ní oríṣi kí ló dé? Wọ́n mọ̀ dáadáa.
Ọmọ èjì mi tó ń gbọ́, èmi ni mo fún Jigan o. Kò sẹ́yìn mi o. Jigan Olúwa ní nǹkan bí pé ẹsẹ̀ ẹ̀ pé tẹ́lẹ̀ kì í sàrọ̀. Ẹsẹ̀ méjì ló Jigan rèé. Ẹsẹ̀ méjì ló wá fi ń bá mi. Mo ní mo ṣe bá mi wọ́n lẹ̀ kí n sunkún Ọlọ́run lọ́rùn lórí Jigan. Olúwa wá sọ fún ẹ wọ́n ló fi hàn fún mi bà.
Ẹ̀yà ti kọ́, ó ní ẹlẹ́sẹ̀, àti ẹlẹ́sẹ̀, ó ní a fi ìṣẹ́ fún.
Mo ní pẹ̀lú ẹsẹ̀ Jigan a fi ìṣẹ́ fún ọ.
Àní ẹlẹ́sẹ̀, ẹlẹ́sẹ̀, ó ní a fi ìṣẹ́ fún.
Mo ní Jigan mo máa yọ ẹsẹ̀ kadà. Owó bá lẹ̀ sọ kí n yọ. Bínú tẹ̀mí nà mo bá gbé àkálẹ̀. Rìsáàtì ẹ̀ rẹ o. Rìsáàtì mi rè sá o. Wọ́n ní Jigan, mo ní tó ọmọ ẹ́ẹ̀jì mi tó ń pariwo. Mo ní tí àkọ́bá mi bá wa sọ òògùn yín là lò. Tó o bá pariwo tó ọmọ ẹ́ẹ̀jì mi, àgbà òògùn ẹ̀ fún Jigan ni. Bí a wá ṣe parí oṣù 3, Jigan bá yìí bàbá tó ọmọ ẹ́ẹ̀jì mi ò tà mọ́. Mo nígbà tí ẹ mo ní máa tún fún ọ mi. Tó bá tó àkọ́bọ̀ bẹ́ẹ̀ jì ọ́. Olúwa ní màá sí gbẹ́ kan sórí ẹ̀ fún yín. Ayébẹ́lẹ́ tí ń fi mí bú ẹ, ó lóun lọ bá arọ, ó ní Jigan ti gbà kó máa lọ́wọ́. Olúwa ní oṣù ẹ̀bẹ̀rẹ̀ mi o. Olúwa ní ó wà ní gbọ́dọ̀ mo fi ẹ̀dá làbọ̀ sẹ́kẹ̀rẹ̀.
Ó ní ẹni ẹ̀tẹ́lẹ̀, á fi padà pàlàpà.
Jìgá rèé òjò kó máa jọlá ẹ lọ. Olúwa sọ pé tó o bá ti rí Jìgá, o máa rí àwọn kan. Wọ́n kán ìtẹ̀lẹ̀ di àìkọ̀ lóhùn yẹn. Ó dá mi mọ̀, ìyá tó bí ẹ lọ́mọ mi. Ìyá ẹ̀ ṣàfihàn púpọ̀. Ìtẹ̀lẹ̀ òun àtọ́dúnládé náà wá bá mi. Mo ní Ọdúnládé, mo ní iye òkú dábẹ̀ jẹ́ ni mo wó ìta. Iṣẹ́ Pọ́ọ̀lù.
Ẹ̀yà ti kọ́, nínú ìwé Kọ́ríńtì, ó ní Pọ́ọ̀lù mọ́ ìdágbára, àti Pọ́ọ̀lù mọ́ ìdágbára, àdájú kan sí wa.
Mo ní tó o bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ olè, yóò lòun lè gbé mọ̀. Mo ní nínú Sí ọ̀run nìyẹn. Oore mẹ́ta ni mo fẹ́ fún ọ sà. Ó máa kú kan bẹ̀ ni. Oh yes. Aha. O jẹ́ kẹ́kí láti di agbára. Tó o bá mú kan máa fẹ̀mí túmọ̀ ẹ̀ fún ẹ sà. Ó dé ní sà. Ó dé ní sà. Ẹ̀ta tàgbà. Wo tuntun gbọ́dọ̀ ẹ̀ka ti sà. Mo ní ó dé ní sà. Wo ó dé ní sà. Ó ti tó, ó ti tó sà. Wo wòlíì wákìyàn kí làwọn èèyàn mú?
Ẹ wò ó bí mo ṣe ń fi ẹ̀mí sọ̀rọ̀ lọ.
Ó yá, tẹ̀lé.
Àwọn obìnrin pé àwọn kankan nínú àwọn àti yìí wọ́n fi ẹ̀mí sọ fún mi pé ọ̀gẹ̀dẹ̀ ni àwọn mú.
Gbẹ̀gbẹ́ kámẹ́rà sí, mo fẹ́ sọ̀rọ̀ náà dé èèyàn nìyẹn. Èmi mo máa ń sọ wọ́n dé èèyàn, ó lè dédé máa wò wọ́n. Èmi ni ké tó wà lẹ́yìn wọn. Wò ó, kí ló mú sà?
Ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n.
Ah, mọ́tà wò ewọ ní, ó gbọ́dọ̀ mọ́gẹ̀dẹ̀ ewọ ní sà. Wòlíì kan ti dẹ́rú ẹ̀wò ní sà. Wòlíì ikún, ikún wòlíì ni wòlíì o. Ikún wòlíì ó lágbára ju tiwa lọ sà. Ọ̀gẹ̀dẹ̀ ló jẹ ló tẹ́ sí. Ibẹ̀ ni ikún ṣe kéde.
Oníkẹ́bí àti kọ́, àní ikú ń jẹ ọ̀gẹ̀dẹ̀, ikú ń jẹ ọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ ní fín, ikú rẹ̀ ní fín, ikú ò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni.
Oh, yes. Bí ọ̀gẹ̀dẹ̀ ṣe bá yé ikún jẹ́ nìyẹn sà. Olúwa lé òkú kó o sá fún ọ̀gẹ̀dẹ̀ jíjẹ sà. Olúwa ní kó o sá fún ọ̀gẹ̀dẹ̀. Wo àjẹmọ́nú àwa bíṣọ́ọ̀bù náà ni. Rèé wo tí màá ṣe lé iṣẹ́ mi ò pé sà. Wo bí mo ṣe ń wá gba bí Olúwa ìwọ náà lolúwa ń sọ. Olúwa ní gbogbo fúra pàpà ní Facebook kó pọ̀ jù. Olúwa àhá tilẹ̀ agbára jẹ́jẹ́. La Olúwa ní fàlàfò lórí Facebook ó pọ̀ jù. Jẹ́jẹ́ láti lè agbára. Olúwa ní Kátólíìkì ló yóò fà bí òun máa ń rẹ̀ bí òun máa ń rẹ̀ yóò lọ́lẹ́ ní ìbá ọlọ́ta. Àhá Ricardo jẹ́jẹ́ lolúwa sọ fún un. Oh yes. Ah, Cuba Cuba Cuba. Wo Olúwa ní kó bá ń ṣe Facebook rẹ̀ kó ṣe máa ń rìn Facebook rẹ̀ ọ̀run la fi ń wù ẹ̀ sà. Olúwa ní sẹ́wọ̀n nìkan ló fàyìn. Olúwa ní sẹ́wọ̀n nìkan ni. Olúwa ní àwọn ọmọ yahoo rẹ̀ ti ń wá kiri Facebook. Ó yẹ káwọn ọmọ jí, ó jí máa sùn, ó yẹ kó sẹ́mi. Àhárá ti lè àgbà. Ó yẹ. Olúwa ní kò ní ẹ̀mí ìbá ọ sọ̀rọ̀. Olúwa ní kò fi yíwà ìpadà. Mo ti bá ṣe lẹ́yìn mo ti parí nìyẹn. Ní ọ̀hún, ó yẹ. Olúwa ní kò bá ọ sọ̀rọ̀ lákòókò yìí. Ẹ̀ka ti kẹ́ gbọ́ ọ̀rọ̀ fẹ́ bá sọ̀rọ̀. Olúwa ní kí ìbéèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ìwà kàkà wọ̀nyí tó bá lè dáhùn. Mo bá bí ọ ni. Olúwa ní kò lè ṣe ìgbéyàwó ti bẹ́ẹ̀ ní láyé yóò gbà bẹ́ẹ̀ lọ nìyẹn sà. No, mi ò mọ̀ ẹ́ tó bí ọ. No, mi ò mọ̀ ẹ́ tó sùn ọ́. Mi ò mọ̀ ẹ́ tó ti jáde. Olúwa ní kí ìkọ̀kọ̀ sọ̀rọ̀ ni. Mi ò mọ̀ ẹ́ tó bí ọ. Olúwa ní mọ̀ pẹ̀lú tìlú ara o. Olúwa ní ìgbà èkó sí ọ.
Ó lè ní ọmọ tuntun lọ, ọmọ ẹ̀ tó sọ̀rọ̀ lọ́bẹ̀.
Olúwa ní jẹjẹ o nínú ìrìnàjò rẹ. Olúwa ní jẹjẹ o. Ọ̀sà fámìlì wo tí fámìlì ẹ̀ bá wà bẹ́ẹ̀ òkú oríire sà. Àhá wo bí yunifásitì ni bí kọ́mọ fẹ́ wọ yunifásitì ni sà. Ìwọ merit list ti jáde, Olúwa ní kí n sọ fún ọ sà. Wo tí fámìlì ò bá síbi àánú ẹ̀ ṣe mí. Àhá láti ilé agbára sà. Wo ìwọ ọmọ tó bá wà ní ọmọ 1990 tètè pé òbí ẹ̀ lé sà. Báyọ̀ orúkọ àwọn àbísọ̀ mọ̀lẹ́bí ẹ̀ ń dà lórí irú tí ò bá ti gbórúkọ ẹbí omi ìsì ọ̀run ni ẹ̀ sà. Ó máa wá rí mi lẹ́yìn ni. Àhá láti
Ó ní mo sì rí àwọn àgbà èwe àti àgbà.
Oh, yes.
Mo sì rí èwe àti àgbà. Wọ́n dúró síwájú ìtẹ́.
Wọ́n tún síwájú ìtẹ́.
A sì ṣí ìwé sílẹ̀.
Àti ìwé ní olówó ayé.
A tún sì ṣí àwọn ìwé mìíràn.
Àti ìwé kan ní aṣọ òkú ọmọ yẹn.
Tí í ṣe ìwé ìyè.
Ó ń ṣe ìwé ìyèsà. Wo orúkọ ní rẹ̀ láti ilé agbára. Oh yes. Aha. Ìran Balógun, congratulation. Ìran Wizkid ó lọ gbé.